Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
À ń kọ́ni ní ìwà pẹ̀lú ẹ̀sìn, à ń kọ́ni ní ìmọ̀ tó yanjú, tólótóló tí ó ṣe bí ọ̀kìn, níbo ló ti fẹ́ ra aṣọ ara.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Ọba tó ní wá à ń ké pé ó dákun mọ́ bàbá tó ń láì jẹ́ kó bàjẹ́ lórí Adéwùyí, lórí Adéyẹmí kó má bàjẹ́ o, kò sì má bàjẹ́ bó bá dọ̀la.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Kò bàjẹ́ lórí Adéwùyí, lórí Adéyẹmí kó má bàjẹ́, lórí Adéyẹmí kò ní bàjẹ́, kò sì má bàjẹ́ bó bá dọ̀la.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Kò ń ṣojúlówó àwẹ̀ gangan fúnra rẹ̀. Ramadan ọdún yìí padà sípìnlẹ̀ lágbègbè ibẹ̀ yẹn náà. Ìgbé kò ń sí pé wá síta gbangba báyìí wá wá o, àbí ìṣínú papọ̀. Ìyá gbogbo yẹn yẹ ẹjẹ́ àkójọ o, ó yẹ ẹjẹ́ àṣínú papọ̀ o. Ó padà sípìnlẹ̀. Lágbègbè ìkejì, Ramadan ọdún yìí padà sípìnlẹ̀ lágbègbè ìtọ́mọ. Lágbègbè ìtọ́mọ, Ramadan ọdún yìí padà sípìnlẹ̀. Nǹkan mẹ́ta ló ń tọ́yàn tó lágbára jù nínú tó máa ń tọ́yàn. Tíyàn ò bá níwà, tíyàn ò bá lẹ́kọ̀ọ́, arètí kéèyàn níwà kó lẹ́kọ̀ọ́, kó níjọmọlúàbí látara nǹkan mẹ́ta. Méjì wá la mójútó ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ramadan ọdún yìí dá wa padà sí kẹta tó já sí pòun gangan lórí ẹ̀. Méjì tá a mójútó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni kọ́mọ lọlé ẹ̀kọ́. Alákọ̀ọ́kọ́ ń bẹ ni ọmọ yìí ò níwà, ọmọ yìí ò lẹ́sìn, ọmọ yìí burú, ọmọ yìí ń jalè, ẹ mú lọlé kéwù, ẹ mú lọ skul, ẹjọ́ mọ́ lọ skul báyìí, ẹjọ́ mọ́ lọlé kéwù báyìí, wọ́n níwà ní skul yẹn, ìwà wọn dá, ọ̀rọ̀ wọn dá, ṣe sí wọn dá skul yẹn. Yes, gbogbo ń tá à ń pè ní ilé ẹ̀kọ́ generally, a máa tọ́yàn níwà, a máa tọ́yàn níjọmọlúàbí, a máa yíwà tó wà lára àyàn tí ò dá padà, a máa yí padà sí dáadáa. Kò ń ṣe skul lásán, kódà tó fi débi ìkọ́ṣẹ́. Ah, ọmọ yìí burú, torí àfẹ́jẹ́ kó kọ́ṣẹ́, wọ́n ní ah, ilé iṣẹ́ ta la fẹ́jẹ́ kó lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀ wá, mẹkáníìkì ta la fẹ́jẹ́ kó lọ kọ́ lọ́dọ̀ ẹ̀ wá, ẹ mú lọ sọ́dọ̀ lágbájá báyìí, òun tún níwà, ó jẹ́ yẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́, tó bá ń kọ́ mẹkáníìkì lọ́dọ̀ ẹ̀, á ti nígbàgbọ́ pé yóò máa kọ́ ìwà náà mẹ́lú. Níta sọ ni wípé ní nǹkan àkọ́kọ́ nínú nǹkan mẹ́ta tó máa ń tọ́yàn, ilé ẹ̀kọ́ jẹ́ kan bẹ́ẹ̀. Ilé ẹ̀kọ́ pẹ̀lú gbogbo ọ̀ràn rẹ̀, ilé ìwé ni, ilé kéwú ni, ilé iṣẹ́ ni, a máa yíwà tó wà lára àyàn padà, a sì máa kó bá wà tó bá wà lára. Tí yẹn bá mọ́ ọmọ lọ ilé ẹ̀kọ́ tí ò dáa, a kó bá wà rẹ̀. A fẹ́ lọ bẹ́yẹn. Ibi tá a fẹ́ lọ ni wípé ní mo ti sọ pé Ramadan ọdún yìí ó dá wa padà lọ sí ibi tá a ti lè tọ́ ni tó jẹ́ pìnlẹ̀. Àwa ní mẹ́ta ni wa. Alálàkọ́kọ́ ń bẹ nílé ẹ̀kọ́. Gbogbo àwọn ọmọ wa náà ń lọ ilé ẹ̀kọ́. Lásìkò tá a wà yìí, sáré ilé ẹ̀kọ́ lọ mọ́.
Gbogbo ọmọ ti jòkó lé, kò sẹ́ni tó lè lọ lé ìwé, kò sẹ́ni tó lè lọ lé kéwú, kò sẹ́ni tó lè lọ lé ẹ̀kọ́ṣẹ́, á padà sípìlẹ̀ oníkálukú jòkó.
Ẹni bá lagídí wọn ò gbé.
Ẹni bá lágídí pé mi gbọ́dọ̀ má kéwú ìgbọ́dọ̀ má lọ lé ìwé, àwọn òṣìṣẹ́ mi tiwa yóò kó sọ́wọ́ ìjọba, ó sì gbé owó fi jófin.
Ó túmọ̀ pé ibi tá a ti ń tọ́yàn àkọ́kọ́, ó ti kọ́kọ́ kò sí mọ́ báyìí. Ẹlẹ́ẹ̀kejì nínú tá a ti ń tọ́yàn tó tún parẹ́ lásìkò tá à ń bẹ́ńbẹ́ yìí, òun ni ilé ìjọsìn. Ní ha, tí yẹn bá ń lọ sásàlátù báyìí, lẹ́kṣọ̀ wọn dá ń bẹ́ẹ̀, lẹ́kṣọ̀ wọn dá, àwọn àfa bẹ́ẹ̀ dá, wọ́n máa ń báyàn sọ̀rọ̀ Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run máa lékún síyàn lára. Ẹ dákun, ilé ìjọsìn wo ló wà máa ń sìn?
Wà bàbá yìí gbogbo ẹ ti di títì pa.
Ó ti di títì pa.
Kò sẹ́nìkan tó tó bẹ́ẹ̀.
Ah, mo máa ń fẹ́ lọ gbọ́ wútúbà fà báyìí, mo láti tètè máa lọ bẹ́ẹ̀ tó ti bó ṣe jìnnà tó, torí wútúbà wọn máa ń lé bẹ̀rù Ọlọ́run kúnlẹ̀ mímí. Wá sí wọn, wá síta gbangba, wọn máa ń jẹ́ kí bẹ̀rù Ọlọ́run ní tó máa ń tọ̀yàn kejì nìyẹn. Ilé ìjọsìn a máa yíwà ẹni padà. Ilé ìjọsìn a máa tún ní ṣe sí dáadáa. Lásìkò tá à ń bẹ́ẹ̀ yìí ń kọ́, kò sí ilé ìjọsìn.
Lẹ́yìn ọ̀sán náà ti di títì pa, kálukú ti wà lé.
Kálukú ti wà lé.
Àsàlátù ẹ ṣe lé, irun rẹ kí lé, gbogbo tí wọ́n ti ṣe tẹ́lẹ̀, wọ́n náà máa ṣe lé.
Yálà mùsùlùmí ni ẹ àbí Kírísítẹ́nì ni ẹ, jókòó lé. Àwọn pásítọ̀ wo wọn rí wa mọ́, àwọn àmọ́mù àríjẹ̀mọ́ mọ́, gbogbo jẹ̀mọ́ ti di ó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní pé àárín ní irun àsùbá. Nísìnyí gan tán ní káwọn àmọ́mù gan mọ́ kírun àsùbá ta láàrin, tó sì jásí pófin tó dání, torí kálàáfíà lè wà láwùjọ. Ó bẹ́ sìn mí gẹ́gẹ́ bí ìta ti sọ síwájú. Ó túmọ̀ pé ibi tá a ti ń sọmọ èèyàn dọmọ gidi ẹlẹ́ẹ̀kejì tá a mọ̀ sí ilé ìjọsìn, òun náà ti wó báyìí. Kọ́lọ̀ mọ́jì owó títí láéláé, kọ́lọ̀ tètè bá wa fòpin sí àìsàn yìí kí gbogbo àwọn ilé ìjọsìn wa lè bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Alákọ̀ọ́kọ́ náà tá a mọ̀ sí ilé ìwé àbí ilé ìkọ́ṣẹ́ àbí ilé kéwú, kọ́lọ̀ tètè bá wa fòfin sí àìsàn yìí káwọn ilé ẹ̀kọ́ wa bí ilé ìwé ni àbí ilé kéwú ni àbí ilé iṣẹ́ wa ni, kọ́lọ̀ jẹ́ kí wọ́n lè padà sáyè wa. Àmọ́ lásìkò tá à ń bọ̀ yìí, tá a wà yìí, méjì ti dúró báyìí, special ni ó wá bọ́ sínú Ramadan. Ibi tí mo wá ń lọ, tí mo ní Ramadan eléyìí dá wa padà síbi ilé ìtọ́ni tó já kọ́kọ́, tó sì já sí pé òun náà ló tóbi jù ń bẹ̀, òun nìkan ló wá kù, òun sì nípínlẹ̀, òun nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Ó dá wa padà sínú ilé, ó kú nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn ọmọ wa, ó di pé ẹ̀kọ́ wọn dán láì. Àwọn ọmọ wa fẹ́ kírun, ó di pé ẹ má lọ mọ́sálásí o, ẹ jẹ́ á kírun nínú ilé o. Ẹ̀kọ́ wọn, ìjọsìn wọn, ó wá padà sínú ilé nígbà tó já sí pé inú ilé gangan ni ibùtọ́ àkọ́kọ́ tó jẹ́ kọ́ ọmọ ti gbẹ̀kọ́. Ramadan yìí wá bá wa bẹ́ẹ̀, ó padà sípìnlẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ òbí tí ò ráyè, ó ti jí jáde láàárọ̀, ó ti já lọ, ó ti jáde lọ. Bọ́mọ ti rí ọmọ mi ṣẹ̀ṣẹ̀ ń dá bàbá ẹ̀ mọ̀ ni, ìyá ló dá mọ̀ tẹ́lẹ̀. Ọmọ mi ṣẹ̀ṣẹ̀ ń bi bàbá rẹ̀ pé ọ̀nkù wọ ò lọlé ni, ìyá wa ń bi pé ta lọ́nkù yìí?
Ọkùnrin kan tí mo rí nulẹ̀.
Ọkùnrin tó wà nílé yẹn ni bàbá ẹ̀ nù ni.
Ṣé mo ní bàbá? Yóò mọ bí ẹrẹ pé ṣé mo ní bàbá wọn lè délé wá ti lọ láàárọ̀, ó dàbí méjìlá òkú tó àwọn bó ti sùn.
Ramadan ọdún yìí dá wa padà sínú ilé. Tí Ramadan ọdún yìí àti ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ń bẹ tó bá dá wa padà sínú ilé, tó fi já sí pé ní n tó kù ní pé ní báwo là á ti mọ rírì inú ilé yẹn. Ẹ̀yin òbí, lásìkò Ramadan tá à ń bẹ́ ń bẹ́ yìí, báwo lẹ́ ti tó àwọn ọmọ ṣáàrù Ramadan alladhi.
رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
Òbí làkọ́kọ́, inú ilé làkọ́kọ́ títọ́, inú ilé òun làkọ́kọ́ títọ́. Opportunity lélẹ̀ jẹ́ fún gbogbo wa pátápátá, gbogbo àwa tá ń jóbi pátápátá, opportunity ló jẹ́ fún wa ká tún tún àwọn ọmọ wa tọ́, ká tún wọn rè, ká tún ìwà gidi pọ̀ sí wọn lára. Torí ọ̀pọ̀lọpọ̀ ọgbà títí tọ́nú ilé ò bá da, títọ́nú ilé ìwé, títọ́nú ilé ẹ̀kọ́, títọ́nú ilé kéwú, títọ́nú ilé ibiṣẹ́, àbí títọ́ tọ́mọ fẹ́ lọ gbà ní mọ́ṣáláṣí, ilé ìjọsìn, kò lè dá. Al-ummu madrasatun idha a'dadtaha.
اليوم مدرسة إذا أعددتها.
Sha'ban.
أعددت شعبا طيب الأعراق، أعددت شعبا طيب الأعراق.
Inú ilé làkọ́kọ́.
الأم مدرسة إذا أعددتها.
Gbogbo àwọn ọmọ wa ti wà pẹ̀lú wa nílé báyìí. Inú ilé làkọ́kọ́, àwọn ìyàwó wa ti wà pẹ̀lú wa. Inú ilé làkọ́kọ́, àwọn ọkọ wa ti wà pẹ̀lú wa. Afẹ́ akọ̀ àríbi lọ lásìkò tá à ń bẹ́ńbẹ́ yìí, al-ummu madrasatun.
الأم مدرسة إذا أعددتها أعددت شعبا طيب الأعراق، أعددت شعبا طيب الأعراق.
Ànábì wa Muhammad, Ànábì ní ma min mawludin illa yuladu ala al-fitra fa abawahu yuhawidanihi wa yunassiranihi wa yumajjisanihi. Ànábì ní gbogbo ọmọ tí wọ́n bá bí láyé yìí,
يولد على الفطرة.
wọ́n ó bí sórí dáadáa. Ìwà tí ó wà lọ́wọ́ rẹ̀ ó dáa, ọ̀rọ̀ ẹnu rẹ̀ ó dáa, ìṣesí rẹ̀ ó dáa, dáadáa ló bá dé látọ̀dọ̀ Ọlọ́run.
فأبواه يهودانه.
Ànábì lẹ́yìn tí ó kọ́kọ́ yí kádàrá ọmọ padà, ibi tá à ń bọ̀ nìyẹn. Ẹni tí ó yí dáadáa ara ọmọ padà, ẹni tí ó kọ́kọ́ yí kádàrá rẹ̀ padà, àbáwáù, òun ni bàbá rẹ̀ àti ìyá rẹ̀, yuhawidani.
يهودانه.
Àwọn méjèèjì lè yí kádàrá dáadáa tó wà lára rẹ̀ padà tó jẹ́ ti Islam, kí wọ́n yí padà sí ti Yehudi, wa yunasirani.
وينصرانه.
Àwọn ẹlòmíì wọ́n sì yí kádàrá ara rẹ̀ padà sí tàwọn Nasọ́ra.
ويمجسانه.
Àwọn ẹlòmíì sì ní wọ́n yí kádàrá ara ọmọ ní padà sí tẹ́lẹ̀bọ̀.
صلى الله عليه وسلم.
Ìyẹn fi ń yé wa pé opportunity ta ní sìn àwa òbí, òun là kọ́kọ́ ìpìlẹ̀ títọ́ ma.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Giving a child qualitative, functional Western, Islamic, and Arabic education is paramount to every loving and caring parent. At Ibadullah Islamic Schools, we offer qualitative, functional Western, Islamic, and Arabic education for day and boarding students. Admission is available into crèche, kindergarten, nursery 1 to 2, basic 1 to 9, and SSS 1 to 3. Our Madrasa Arabic section, we offer admission into Ibtidai, Idadi, and Thanawi classes for the award of Ibtidaiya, Idadiya, and Thanawiya certificates. We also offer Madrasa Arabic classes on weekend basis for adults every Saturdays and Sundays between 9 a.m. and 2 p.m. With our well-qualified, hardworking and highly experienced teachers, computer room for study, well-equipped laboratory, library, hostel accommodation, and tahfiz class,
والسماء ذات البروج.
coupled with a well-conducive teaching and learning environment. You can visit us at our headquarters, 133 Alafia Street, Musafejo, Amukoko, Lagos. Our annex, 90 Babatunde Raji Fashola Avenue, Shibiri, Imude, Ojo, Lagos. Telephone 080 80 73 65 00, 080 25 90 39 26, 080 32 95 39 99, or visit our website www.ibadullahischools.com. At Ibadullah, Al-ilmu ya'lu wa la yu'la alayhi. Knowledge is the greatest achievement. Ma'as salam wa ila liqa.
Gbogbo wa kàn ń pariwo, ah, ẹ ọmọ mi kó ṣáà ti lọ iléèwé o, kó ṣáà ti lọ sí school, kó ṣáà ti lọ gbá kan o, kó ṣáà ti láwọ́ kan o. Wọ́n dé school tán, school orí nǹkan kan yí padà. Tọ́mọ bá tẹ̀ wà ní primary tó wà ní secondary, ṣe mọ̀ pé ayì tún mọ gbọ́rọ̀ díẹ̀díẹ̀ nínú ìlú wa, tó bá bọ́ sáyé institution tán ibi tẹ́ ẹ̀ ti rí mọ́.
Tó ń dáyé ṣe lọ́hùn-ún, ó ń dáyé gbé, ó tó ń jẹjẹ gbogbo nǹkan ló ń dáṣe fúnra ẹ̀.
Ọ̀tọ̀ níbẹ̀ ti mọ̀mọ́, ọ̀tọ̀ níbi ó ti rí lọ́hùn. Níjọ́ tó bá sì ń bọ̀ wálé padà bẹ́ẹ̀ ti mọ̀mọ́ nìní ó bá wálé níjọ́ ọlúdé. Gbogbo wọn ti wá wà lọ́dọ̀ wa báyìí. Ṣé a lo àǹfààní yìí láti lè fi tún wọn ṣe?
Pẹ̀lú Ramadan tó tún wá wà ń ta yìí, tó já sí wípé ní gbogbo èṣù lọ́lọ́run ti dè mọ́lẹ̀, gbogbo dáadáa lọ́lọ́run ti kó wá sáyé. Àbá tún máa ṣe lásìkò olóorun tá a máa wá sùn.
Àbá máa ka fíìmù jọ àbúrò bèèrè kankan tẹ́lẹ̀, àwẹ̀ tí wọ́n dé kíkọ́ lọ gba fíìmù ká máa wò látàárọ̀ dalẹ́, ṣé bá ti gba ilé yìí.
Àwọn ẹlòmíì láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ìjókòó lè bọ́n ti ń kó ń fíìmù kan náà ń bọ́ sí kan. Ẹ wá ní kọ́ mọ́ dá institution kíran má gbé lọ. Irú wọn náà ń dá institution ní ìlọ́wòrán ló máa ń gbé lọ. Torí ẹ̀ Ramadan ọdún yìí,
رمضان الذي أنزل فيه القرآن هدى للناس
wa bayyinatin
وبينات من الهدى والفرقان.
Torí ẹ̀ gbogbo àwọn òbí tá à ń bẹ́ lé lágbègbè bí tá a dé yìí, bí Ramadan ṣe jẹ́ kọ́ tí dáadáa sì pọ̀ ń bẹ̀ báyìí, tó sì dá gbogbo, tó sì jẹ́ àsìkò tó níbàámu sígbà tí gbogbo àwọn ọmọ wa wà lọ́dọ̀ wa, á bẹ̀ gbogbo àwọn òbí àti gbogbo àwọn tá a máa gbọ́ tẹ̀fsíìrì wa ní orí tẹlifíṣàn ni àbí tá a máa wà lórí YouTube àbí lórí Facebook káàkiri, gbogbo àwọn òbí bá ní ẹ jẹ́ á lo nǹkan mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, al-qudwatul hasana.
القدوة الحسنة.
Káwa òbí járe kọ́ ṣe dáadáa fáwọn ọmọ lásìkò sí, bá a ti fẹ́ jẹ́ kí wọ́n máa wùwà, bá a ti fẹ́ jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀, bá a ti fẹ́ jẹ́ kí wọ́n máa rìn, káwa kọ́kọ́ rìn irú ẹ̀, káwa kọ́kọ́ rìn irú ẹ̀, káwọn wá gbà lọ́wọ́ wa. Ànábì wa Muhammad. A rí wípé àwọn tó ṣe gbòógì nínú ẹ̀sìn, ìkọ́ṣe lànàbì fi lọ́lẹ̀ fún wa. Bàtà nàbì ó fi lọ́lẹ̀, ìkọ́ṣe ni. Káwòrán kò sí bá a ti fẹ́ ṣẹ̀sìn Islam tí ìrun lè yọ kó mẹ́. Kò sí bá a ti fẹ́ ṣẹ̀sìn Islam tí hajj lè yọ kó mẹ́. Ìgbàtà nàbì ó wá sọ̀rọ̀ ọ̀run fáwọn sọ̀hábẹ́, ó ní sọ́lú.
صلوا كما رأيتموني أصلي.
Ànábì ní ẹ fẹ́ mọ̀ ń parun. Ànábì ní ẹ máa wò mí, ẹ jẹ́ kí n járe kọ́ṣe fún yín, ẹ kírun bẹ́ẹ̀ bá ti rí mi tí mò ń kí. Ànábì láǹfààní bó tẹ̀ jásí pé irú ẹ ṣẹlẹ̀, àmọ́ níta ànábì fi kọ́ wọn nínú lélẹ̀ èyí tó ṣẹlẹ̀, irú ẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, àtúnṣe ló pọ̀ jù mẹ́. Bí ká ànábì rẹ nìkan tó kírun kó ní lọ ò tí ì kírun, tún lọ túnun kí, kẹ́nìyẹn tó wá bí ànábì pé kọ́ mi bí n ti kírun. Ànábì wa ní òkè, ó gbọ́wọ́ báyìí, ó rúkú báyìí, ó forí balẹ̀ báyìí. Ibi tá a bá débẹ̀ ni wípé ní àríkọ́ṣe. Ọ̀rọ̀ hajj tá à ń lọ, àríkọ́ṣe lànàbì wa Muhammad lànàbì fi hajj lọ́lẹ̀. Lọ́dún tá ànábì ṣe hajj tó sì jásí pé hajj ẹyọ kan tó ṣe náà nìyẹn. Ànábì sallallahu alayhi wa sallam níjọ́ náà lọ́hùn, báwọn èèyàn ti pé bíbà tí wọ́n pọ̀, tí wọ́n ń retí ká ànábì máa sọ fáwọn pé ní àá rìn báyìí o, àá gbẹ́sẹ̀ báyìí o, àá ṣe báyìí o. Ànábì ò sọ bẹ́ẹ̀ fún wa. Gbàtí gbogbo àwọn èèyàn pé, ànábì ní khudhu anni.
عني
مناسككم.
Ànábì ní ẹ máa wò mí bí mo ti ń ṣe hajj yìí, bí n bá ti ṣe lénìí bẹ́ẹ̀ ni ẹ ṣe máa ṣe hajj yìí lọ. Nítorí wípé ìmáa ṣe nǹkan káwọn èèyàn máa wòyàn bí èèyàn ti ń ṣe, ó máa ń tètè bọ́ sínú làákàyè ju sísọ lọ. Ó máa ń tètè bọ́ sínú làákàyè ju sísọ lọ. Ló fà gan tó fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ àdìsí ànábì ń gbà míì, ànábì máa ń lo ìṣesí. Torí ìṣesí yẹn ó nípọn lẹ́mìí, èèyàn tètè máa ń rántí ẹ̀ bí ìgbà téèyàn ń ṣeré orí ìtàgé ni. Yóò wá kó nǹkan méjì sínú. Alákọ̀ọ́kọ́ ni wípé ní àwọn ẹni tí wọ́n ń wò yẹn yẹn yóò máa dùn mọ́ wọn nínú, ojú wọn ò ní kò lára onítọ̀hún. Ó yàtọ̀ sọ̀rọ̀. Tí a bá ń báyàn sọ̀rọ̀, ìyẹn lè máa gbójú sẹ́gbẹ̀ẹ́ kan kó máa wo nǹkan míì, kó máa gbójú sẹ́gbẹ̀ẹ́ kejì kó máa wo nǹkan míì. Àmọ́ tí a bá ń wò yẹn bó ti ń ṣe nǹkan pé mo fẹ́ máa wo bó ti ń ṣe, ojú rẹ̀ ó wà ní ara ẹ̀ bí ìgbà tí yẹn ń ṣeré orí ìtàgé, tí yẹn ò ní fẹ́ kí Nǹkan ẹyọ kan sọnù ní ọwọ́ yẹn, ẹ fẹ́ wo bó ti rìn, ẹ fẹ́ wo bó ti ṣe, torí pé ẹ fẹ́ jẹ́ kó sọnù lọ́wọ́ yín pé tẹ bá fẹ́ relate rẹ̀, kẹ́ má lè relate bó ṣe rìn mọ́lú. Ló fi já sí wípé ní ìṣàríkọ́ṣe táwọn òbí ó fi mọ̀ pé àsìkò sín ká jáde kọ́ṣe fáwọn ọmọ wa, nítorí pé ìṣàríkọ́ṣe ó máa ń attract ojú ọmọ èèyàn, ọmọ èèyàn tètè máa ń rántí ẹ̀, ó sì máa ń nílapa lára ju ọ̀rọ̀ lọ. Àìmọye ọ̀rọ̀ tá a sọ tó já sí pé àríkọ́ṣe wa la fi dànù mọ́mọ́ lọ́wọ́. Àwọn làwọn máa sọ fọmọ pé má parọ́ o, má parọ́ o, ṣé mo pọ́rọ̀ nìyẹn, má parọ́ o, má ṣèké o, má búyàn o. Àwa tá a ní kọ́ mọ́ má parọ́ a ti sọ̀rọ̀ kalẹ̀, àmọ́ ṣe sí wo bá mu. Jẹ́jẹ́ nìkan kan wá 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 tánu oní bàbá aláwájá ni sọ pé mo ò sí nílé. Èwo ló ní lápá jù lẹ́mìí ọmọ? Ìṣesí wa yẹn ló ní lápá jù lẹ́mìí ẹ̀. Yóò kàn máa wò ní pé ọ̀rọ̀ lásán, à ìbínú ò dá, ọmọ mi ìbínú ò dá. Àmọ́jọ́ tí wọn náà ń sọ̀rọ̀, ìbínú ti gbé wọn náà jù. Ọmọ kan máa wò pé ní wọ́n kàn máa ń sọ pé kéèyàn má bínú ni, àmọ́ tí bínú bá ti délẹ̀, ìjọ́ tí dáàdì mi sọ pé kí n má bínú, kí n má má bínú, kí n má má bínú, sọ̀rọ̀ bínú wíwà, àmọ́ ìjọ́ tán bí dáàdì mi nínú, ẹ rò pé Jòsèbé ni ó ti da gbogbo ń tá a sọ fún un. Ìṣesí máa ń da ọ̀rọ̀ nù lópin ìgbà tọ́rọ̀ tá a bá ń sọ tí ò bá ti bá ìṣesí tá à ń wò mu. Ìṣesí á borí ọ̀rọ̀, ọ̀rọ̀ ò lè borí ìṣesí láíláí.
مشى الطاووس يوما باختياره، فقلد شكل مشيته بنوه.
Faqallada. Faqala ala ma taqdar.
فقال على ما تختالون؟ قالوا سبقت به ونحن مقلدون.
Sabakita bihi.
سبقت به ونحن مقلدون.
Ọ̀jọ̀gbọ́n ó fẹ́ jẹ́ kọ́rọ̀ yìí, ó fẹ́ jẹ́ kó yé wa dáadáa. Ó wá fún wa lápèjúwe wípé ní.
مشى الطاووس يوما باختياره.
Ó ní ẹyẹ ọ̀kín ó ń lọ ńjọ́ kan bìtìyàlìn pẹ̀lú yíyan, gbogbo àná la mọ ẹyẹ ọ̀kín. Bó ti ń rìn bẹ́ẹ̀ ló ń yan, ló ń ká ìyẹ́ sókè, ló ń kápá sókè, ló ń rìn láàrin yan, ló ń rìn nírìn fàárí.
فقلد شكل مشيته بنوه.
Àwọn ọmọ rẹ̀ tó wà lẹ́yìn rẹ̀, àwọn náà wá ń rìn bó ti ń rìn, àwọn náà ń kápá sókè, wọ́n ń káyẹ̀ sókè, wọ́n ń gbẹ́sẹ̀ ní gbẹ́sẹ̀ fàárí.
وقال على ما تقتلون؟ قالوا سبقت به ونحن مخلدون.
Ẹyẹ ọ̀kín.
سبقت به ونحن مخلدون.
Ẹyẹ ọ̀kín wa kọjú sáwọn ọmọ ẹ̀ alama taqtaluna, pé ẹ̀yin kéré náà, ìjọ wo la bí yín tẹ́yìn náà ń rárìn yan, ìjọ wo la bá kára tákàrà ń bímọ, kí ló dé tẹ́yìn náà ń ṣe báyìí, tẹ́yìn náà ń ṣe báyìí, tẹ́yìn náà ń ṣe báyìí? Kálù.
سبقت به ونحن مخلدون.
Àwọn yẹn wá sọ pé ah, sabakita bí ẹ̀yin lẹ kọ́kọ́ rin irú rìn yẹn, àwọn ò mọ̀ pé fáàrí ni, àwọn ò mọ̀ pé mótómótó ni, àwa rẹ̀yìn náà tẹ́ ń rìn,
ونحن مخلدون.
àwa náà sì rìn bẹ́ẹ̀ tí ń rìn, àwọn ò mọ̀ pé ó lẹ́sẹ̀ kan nínú, àmọ̀ pé ó lábùkù kan nínú, àmọ̀ pé ó ní fáàrí kan nínú. Wàyà ń ṣá.
ويشاء ناشئ الفتيان منا على ما كان عوده أبوه، على ما كان عوده أبوه.
Ọ̀jọ̀gbọ́n ní nítorí ẹ̀ ló fi já sí pé gbogbo àwọn ọmọ tá à ń bí wọn ò máa dàgbà lórí ntàwa náà bá ń ṣe làwọn náà ó máa ṣe, lórí tá a bá ń wù làwọn náà ó máa wù, lórí tá a bá ń rìn làwọn náà ó máa rìn.
Alimihirabu ní kẹjá balọ̀, alimihirabu yìí làwọn ń balọ̀. Àjì tuntun tó ń bọ̀ yìí àti umrah, àjì tuntun tó ń bọ̀ yìí àti umrah. Alimihirabu yìí nẹjá balọ̀.
Ìrọ̀rùn dé gbogbo mùsùlùmí òdodo. Ìpè Ọlọ́run ọba mi níṣẹ́ àjì jẹ́. Tí ẹ bá wá fẹ́ ṣeṣẹ́ àṣepé tá a sì fẹ́ kó já sí ìrọ̀rùn, ẹ máa bọ̀ ní Alimirab Travels and Tours, níbi tí a ti ń fi àdúrà àti ìmísí ṣiṣẹ́ wa. Ilé tó súnmọ́ Kábàlà gbà fáwọn èrò wa. Mọ́tò ọlọ́yẹ ti wà ní sẹpẹ́ fún lílọ bíbọ̀ àwọn èèyàn. Àwọn ò kì í farapamọ́ jẹ́ àwọn èèyàn níyà o. Ìbẹ̀rù Ọlọ́run ọba làwa fi ń sohun gbogbo. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa iṣẹ́ ájì ti wà lẹ́sẹpẹ́ láti máa ṣe ìtọ́sọ́nà iṣẹ́ ájì lẹ́sẹẹsẹ. Olú iléeṣẹ́ wa wà ní Ìbádùlá Islamic Schools, 133 Àlàáfíà Street, Musafẹ́jọ́, Amukoko, lẹ́kọ̀ọ́. Ẹ̀ka wa tún wà ní nọ́mbà 90 Babatunde Raji Fáṣọlá Avenue, Ìmúdé Ọ̀jọ́, Lagos. Ẹ̀lú ẹ̀lú wa rèé: 08021018869 tàbí 08055875499. Ẹ tún lè pè wá sí 08034222135. Pẹ̀lú Alimirab, àràfà ọdún yìí, ìrọ̀rùn níjọ́.